Ìwọ tó jẹ́ ìyìn wa la yìn. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa, fún àánú tó fún wa, fọwọ́ àánú ọwọ́ Ọlọ́run lórí ayé wa. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí, èyí tá a rí gbà níwájú ìwọ Ọlọ́run. A yìn lógo fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run, èyí tí ìwọ Ọlọ́run ń ṣe lórí ayé wa sẹ́. A yìn lógo fún agbára àánú ìwọ Ọlọ́run lórí ayé wa, lórí ọ̀nà wa gbogbo. Ìdí tá a fi gbé ọ ga rèé, ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Ẹni tó pọ̀ nípa tagbára lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ẹni tó pọ̀ nípa tagbára, Olúwa gbọpẹ́. Ìwọ la fi gbogbo ìyìn fún, ìwọ la fi gbogbo ògo fún. Ìwọ ló tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ lọ́lọ́run wa, yìn ọ́ lógo, ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yìn wa. Kábíyèsí àtọ̀ wá, járe ọ bàbá, járe ọ bàbá. Ẹni máa Ísírẹ́lì, járe ọ bàbá. Mú agbára rẹ jáde. Jẹ́ kí ẹnu wa kó kún fún ìyìn. Let your praise, jẹ́ kí ẹnu wa kó fún ìyìn. Jẹ́ kí ẹnu wa kó kún fún ìyìn. Ẹ mọ́ ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ wá lọ́wọ́lọ́wọ́. A ó sì gbé ọ ga láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run fẹ́ ká gbé Jésù ga ni. Mo fẹ́ ká yìn ín fún oore ọ̀fẹ́ tó fún wa. Àtànú tá a rí gbà níwájú rẹ̀ ni. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Òun náà mo fẹ́ ká gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun náà mo fẹ́ ká yìn fún oore ọ̀fẹ́ àtànú rẹ̀. Olúwo ṣeun o. Wo tó pọ̀ nípa tágbára o ṣé. Wọ́n tá fi gbogbo agbára fún o ṣé o. Somebody lift your voice and just begin to thank the Lord. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe. Ẹni tó pọ̀ nípa tágbára o ṣé. Wọ́n tó mọ̀ mí, tó mọ ohun gbogbo. Wọ́n tó mọ̀ mí, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run yìí ga fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ àánú tá a rí gbà. Oore ọ̀fẹ́ àánú tá a rí gbà wájú rẹ̀ sẹ́. I want us to lift our voice. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó máa ṣeun. Ẹlẹ́dàá mi ó ṣe. Wo ni ìbẹ̀rẹ̀ ohun gbogbo, ìparí ohun gbogbo. Wo ló pín ohun gbogbo lórí ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Bó ṣe o. Ọlọ́run ìgbàlà ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o. Fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi ó máa ṣe. Bẹ́ẹ̀ ká yìn lógo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe inú ayé wa. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ohun tó ti ṣe inú ayé rẹ. Ilé tí ó tún ṣe. Tó mọ̀ pé yóò fún ọ ní ìgbẹ̀yìn tó dára. Tó mọ̀ pé yóò fún ọ ní ìgbẹ̀yìn tó dára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Ọlọ́run ó ṣé o. Torí pé wọ́n lọ́lọ́run wa. Ẹ pé ó fún wa ní ìgbẹ̀yìn tó dára. Ẹ kó gbé Jésù ìga yìí. Ẹ kó gbé Jésù ìga yìí fún ìgbẹ̀yìn tó dára lórí ayé rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìgbẹ̀yìn tó dára. Olúwa máa ṣeun fún ìgbẹ̀yìn tó dára lórí ayé mi. Ọlọ́run mi ó máa ṣe é. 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 Ìwọ tó pọ̀ nígbà tágbára ó ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣe. Mo yìn ọ́ lógo fún ìgbẹ̀yìn tó dára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ní bí the Facebook is acting up a little bit. I don't know why. For that thing to return, mo fẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Ọba ìgbàlà ó máa ṣe é. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ò ṣe. Ọlọ́run mi ó máa ṣe é. Ọlọ́run mi ó máa ṣe é. Dúpẹ́ fún ohun tí ó ṣe nínú ayé rẹ̀. Dúpẹ́ fún ọwọ́ ìyanu tí ó bá ọ pàdé.
Fẹ́ fọwọ́ agbára rẹ̀ lórí ayé rẹ sẹ́. Fẹ́ kó yìn ín, fẹ́ kó yìn ín, fẹ́ kó gbéga tọkàntọkàn, fẹ́ kó fi yìn ín, fẹ́ kó yìn láti inú ọkàn rẹ ni. Fẹ́ kó gbéga fún ìwà mímọ́ rẹ̀ lórí ayé rẹ. Ọba tí ò fi ọ́ sílẹ̀, ọba tí ò dojú gbàlà tì ọ́. Òun náà mo fẹ́ kó yìn lógo lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun náà mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ti ṣe, fún ohun ẹwà ńlá tí ó ṣe lórí ayé rẹ, fún ohun tó ti ṣe nínú ilé rẹ sẹ́. Olúwa mi ò máa ṣe o. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run mi ò máa ṣe. Mo yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi gbogbo. Mo yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ lórí ayé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ó ṣe. Ìwọ tó pọ̀ nígbà tágbára ó ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Ìwọ la yìn lógo mà ṣe. Ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́, a gbé ọ ga. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Fẹ́ dúpẹ́ fún àánú rẹ̀ sẹ́. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bàbá ó ṣe. Bàbá yìn ọ́. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Ọlọ́run, mo yìn ọ́. Dúpẹ́ lórí ọmọ rẹ ni. Dúpẹ́, dúpẹ́ lórí ọmọ rẹ. Dúpẹ́ lórí ilé rẹ. Dúpẹ́ lórí ayé rẹ. Dúpẹ́ lórí ètò rẹ. Dúpẹ́ fún àdúrà rẹ tó ti gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù Olúwo ṣe. Ọlọ́run, mo fẹ́ kó fi gbogbo ìyìn fún. Wọn náà mo fẹ́ kó fi gbogbo ògo yìí fún. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Ọba tí ò fi ọ́ sílẹ̀ fún káyé mú. Ọlọ́run fẹ́ kó gbé ga ní ìrọ̀lẹ́ yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo gbé ọ ga. Mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ jẹ́ mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà. Ayé mi bá lè dára. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yẹn. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ. Ọba tó tọ́ ọ sọ́nà ìgbàlà kí ayé rẹ lè dára, kí ayé ọmọ rẹ lè dára. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi ò ṣe. Ìwọ tó ní mi tó mọ̀ mí. Ìwọ tó mú gbogbo inú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga ni, bẹ́ẹ̀ kó yìn ín lógo fún oore ọ̀fẹ́ tó fún ọ ni. Bẹ́ẹ̀ kó yìn ín fún àǹfààní ńlá. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Ọlọ́run mi ò máa ṣe é. Jésù ṣe. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó gbé Jésù yìí ga nínú ọkàn rẹ ni. Ọlọ́run mi ò máa ṣe o. Mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Ìwà ló tọ́ mi sọ́nà Jésù. Kó mú ọkàn ọpẹ́ rẹ wá síwájú rẹ̀. Ìgbà tí èèyàn bá gbàdúrà débi kan, ọpẹ́ lèèyàn fi ń yin Ọlọ́run. Ó ti bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Ó sọ fún ọ pé tá a bá ti gbàdúrà, ó ní ká ní ìgbàgbọ́ pé a ti rí gbà. Èmi mọ̀ pé ó ti ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́. Èmi mọ̀ pé ọ̀nà àbáyọ rẹ yóò là. Èmi mọ̀ pé ọ̀nà ìṣẹ́gun rẹ yóò ṣẹlẹ̀. Mo mọ̀ pé ojú ò ní tì ọ́ torí pé o ti fi ọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run ẹni tó ṣẹ̀dá rẹ̀. Mo wá fẹ́ fún fi ọpẹ́ fún ohun tó ń bọ̀ níwájú rẹ tí Ọlọ́run ti ṣe. Fún ohun tó ń bọ̀ níwájú ayé rẹ tọ́lọ́run ti yanjú. Ohun tó ń bọ̀ nínú ayé ọmọ rẹ tọ́lọ́run ti parí pápátá. Òun náà mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Ọlọ́run, mo dúpẹ́ o fún ohun tó ti yanjú nínú ayé mi ni. Pé fún ohun tó ti parí lórí ayé mi, ìwọ tó ti gbọ́ àdúrà mi, ìwọ tó ti ṣe eléyìí fún mi. Pé fún ohun tuntun tó ṣe, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo máa yìn ọ́. Ọlọ́run, mo máa gbé ọ ga. Ìwọ tó tó bẹ́ẹ̀, tó ju bẹ́ẹ̀ lọ lórí ayé mi. Ìwọ tó tó bẹ́ẹ̀ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Bẹ́ẹ̀ kó fọpẹ́ fún. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Ọba tó pọ̀ nípa àtàgbára ó ṣe. Ọba tó ń bọ̀ ọ́ ṣe. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and thank him. Exalt him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Olùgbà ló máa ṣe. Olùgbà ló máa ṣe. Olùgbà ló máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù máa ṣe o. Ọba tó pọ̀ nípa àtagbára. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run ó máa ṣeun o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run, bẹ́ẹ̀ kó ṣọkàn ẹ payá ni. Jésù ṣe o. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni o, ta ni ó tún gbé ga o? Ó ṣe pé bàbá lókè, ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run Sí fọpẹ́ rẹ fún lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ kó gbéga lọ́wọ́ nínú ayé rẹ sẹ́. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù máa ṣe. Ó ṣoore mélèé gbàgbé rẹ o. Ó ṣoore mélèé gbàgbé. Óyá, óyá, óyá o. Ó ṣoore mélèé gbàgbé rẹ, bàbá mi. Ó ṣoore mélèé gbàgbé. Óyá, óyá, óyá o. Mélèé gbàgbé o. Ìrẹ Jésù. Ó ṣoore mélèé. Óyá, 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 óyá o. Mélèé gbàgbé o. Ìrẹ Jésù. Ó ṣoore mélèé gbàgbé. Lórí ọmọ rẹ ń kọ́. Ó ṣoore mélèé gbàgbé rẹ o. Ó ṣoore mélèé gbàgbé. Ó ṣoore mélèé gbàgbé rẹ o. Jésù. Ó ṣoore mélèé gbàgbé. Óyá, óyá, óyá o. Mélèé gbàgbé o. Ìrẹ Jésù. Ó ṣoore mélèé gbàgbé. Bàbá mi máa mélèé gbàgbé o. Ìrẹ Jésù. Ó ṣoore mélèé gbàgbé. Óyá, óyá, lórí ayé rẹ sá. Ó ṣoore mélèé gbàgbé rẹ o. Bàbá ó ṣoore mélèé gbàgbé. Óyá, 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 óyá o. Ó ṣoore mélèé gbàgbé rẹ o. Dádì ó ṣoore mélèé gbàgbé. Óyá, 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 mélèé gbàgbé o. Ìrẹ Jésù. Ó ṣoore mélèé gbàgbé. Óyá, óyá, óyá o. Mélèé gbàgbé o. Ìrẹ Jésù. Ó ṣoore mélèé gbàgbé. Àṣewẹrẹ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹsẹ́. Àṣewẹrẹ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ó jẹ́ mi. Àṣewẹrẹ ní iṣẹ́ Olúwa. Óyá, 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 óyá o. Ọba tí mo pè tó ń jẹ́. Óyá, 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 óyá o. Àṣewẹrẹ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó lórí ayé mi. Àṣewẹrẹ ní iṣẹ́ Olúwa. Ó ṣé o. Ọba tí mo pè tó ń jẹ́. Óyá, óyá o. Àṣewẹrẹ ní iṣẹ́ Olúwa. Ọba tó dá ọ lóhùn. Ọba tí mo pè tó lórí ayé mi. Ìrẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́. Bàbá mi ṣe wẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tó ṣílẹ̀kùn fún ọ. Ọba tí mo pè tó jẹ́. Ìwẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa lórí ayé rẹ̀ níṣẹ́. Ọba tí mo pè tó ó jẹ́, ó jẹ́ ọ. Óyá, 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 óyá. Ọba tí mo pè tó ó jẹ́ lórí ayé rẹ̀ ni ẹni iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó óyá lórí ayé rẹ̀ ni mo wí. Olúwa, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọba tí mo pè tó ó jẹ́. Ẹrẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ óyá, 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 óyá. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Óyá, óyá, Olúwa ló ní Fi fún sẹ́ o, òun ló ní o. Ẹ fi fún, òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún o, Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ lórí ayé rẹ ni, lórí ọmọ rẹ ńkọ́, ọba tó dá ọ lóhùn, ọba tó ṣílẹ̀kùn fún ọ láyé. Mo ní kó fi fún sá, ẹ fi fún, òun ló ní o. Ẹ fi fún, òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún bàbá, Olúwa ló ní Fún ọ lọ́wọ́lọ́wọ́. Kábíyèsí òun ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé, ó ṣé lórí ilé mi o, ọba gbogbo ayé. Ọba ẹ ṣé, lórí ọmọ rẹ ń kọ́, ọba gbogbo ayé. Dádì, ọba ẹ ṣé gan ní gbogbo ọ̀nà mi láyé o, ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan, ó ṣe mí láàánú. Wọ́n gbọ́lọ́gbọ́ rẹ̀, ọba tó ṣe mí láàánú. Wọ́n gbọ́ kìkì rẹ̀, ó ṣe mí láàánú sẹ́, ó ṣe mí láàánú. Wọ́n gbọ́ kìkì rẹ̀, ọba tó ṣe mí láàánú. Wọ́n gbọ́ kìkì rẹ̀. Óyá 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 óyá. Ó ṣe mí láàánú. Wọ́n kò kìkì rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Wọ́n kò kìkì rẹ̀. Lórí ayé mi ní sá. Ó ṣe mí láàánú. Óyá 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 o. Wọ́n kò kìkì rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Wọ́n kò kìkì rẹ̀. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Ó ṣe mí láàánú. Wọ́n kò kìkì rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Wọ́n ròyìn rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó ṣe mí láàánú lórí ọmọ mi o. Agologo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Wọ́n gbọ́ kìkì rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọba tó gbọ́ àdúrà rẹ̀ ni. Ó ṣe mí láàánú. Jésù. Agologo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Agbógbó rẹ̀. Ọba tó ṣe ó lànà mi ò láyé. Ọba ológo rẹ̀. Ọba tó ṣe mí láàánú.
Fún mi bàbá, ọ̀rọ̀ ayé mi ni o, ó ti ṣe fún mi ọmọ. Ó ti ṣe fún mi ẹ̀mí mímọ́. Ó ti ṣe fún mi gbà gbogbo. Oyígíyigì o. Alákòóso ọ̀run. Alágbàwí ẹ̀dá. Ẹ̀yin lógo jùlọ. Oyígíyigì o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Ẹ̀yin lógo jùlọ. Oyígíyigì o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Ẹ̀yin máa lólógo jùlọ. Oyígíyigì o. Oyígíyigì o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Ẹ̀yin máa lólógo jùlọ. Ẹnìkan, mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Jésù fún ọfà ọ̀tá tó jáde lára rẹ. Ìṣó táyé gún ọ. Ẹ kó o dúpẹ́ lọ́wọ́ Jésù pé Ọlọ́run, mo dúpẹ́ pé o mú ìṣó ọ̀tá kù lára mi. Fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ o. Fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Jésù pé ìṣó ẹ kó o dúpẹ́ lọ́wọ́ pé ọfà ọ̀tá jáde lára mi. Ẹ kó o dúpẹ́ pé Ọlọ́run ò mà ṣeun o. Ẹ o, ẹ o, ẹ o, ẹ o. Fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Jésù fún ọfà ọ̀tá tó jáde nínú ayé rẹ̀. Fẹ́ kó o dúpẹ́, Ọlọ́run, mo dúpẹ́ fún ọfà ọ̀tá tó jáde nínú ayé mi sẹ́. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ ló fẹ́ kó fi mo fẹ́ kó o gbéga. Ọpẹ́ ló ń jẹrẹ. Ọpẹ́ ló ń jẹrẹ. Ee jàmàlà. Ee jẹ kọ́kọ́rẹ́ o. Ọpẹ́ ló ń jẹrẹ. Ọpẹ́ ló ń jẹrẹ. Ọpẹ́ ló ń jẹrẹ. Ee jàmàlà. Ee jẹ kọ́kọ́rẹ́ o. Ọpẹ́ ló ń jẹrẹ. Gbọ́, Olúwa yóò ṣe ohun tuntun nínú ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tuntun tí ó ṣe nínú ayé rẹ sẹ́. Thank him for that new thing in your life. Dúpẹ́ fún ohun tuntun tó ṣe nínú ayé rẹ pé Olúwa ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ó máa ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Ó ṣe lórí ayé mi ni. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Ìwọ tó pọ̀ nípa tágbára, mo fi ògo fún ọ. Bẹ́ẹ̀ kó fi ògo fún sẹ́. Bẹ́ẹ̀ kó fi gbogbo ògo fún. Bẹ́ẹ̀ kó yìn ín. I want you to thank him, give praise to him. As you are thanking him, as you are lifting your voice to him, ìyanu ó ṣẹlẹ̀ nínú ayé rẹ. As you are thanking him, as you are giving praise to him. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ló wà títí, ó yá o lódodo dájú dájú. Onípa onípa agbára rẹ̀ bí ìmọ́lẹ̀ Tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe Ẹ bá mi pè lórúkọ rẹ̀ sá.
Bẹ̀rù.
Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni olórúkọ ńlá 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 ńlá.
Má ṣe
Òyìgì igi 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 kábíyèsí ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni Ẹ bá mi pè lórúkọ rẹ̀ sẹ́.
má ṣe bẹ̀rù. Tí jẹ́ èmi ni
Olórúkọ ńlá.
Èmi ni má ṣe bẹ̀rù.
Ẹ bá mi pè lórúkọ rẹ̀ sá. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù ó olórúkọ ńlá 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 ńlá. Òyìgì igi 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 kábíyèsí tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni Ẹ pè é lórúkọ rẹ̀ sẹ́.
Má ṣe bẹ̀rù.
Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá. Òyìgì igi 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 kábíyèsí ọba tó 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 ó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Alágbára. Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Lórí ayé wa o.
Ọlọ́run ìyanu.
Pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Alágbára.
Ọlọ́run ìyanu.
Ẹ pè é lórúkọ tó ń jẹ́ sẹ́ Ọlọ́run ìyanu. Lórí ayé wa.
Ọlọ́run ìyanu.
Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu.
Ìyanu.
Óyá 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 óyá
Ọlọ́run ìyanu.
Ẹ pè é, pè é, pè é Ọlọ́run ìyanu.
Ọlọ́run ìyanu.
Óyá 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 Ọlọ́run ìyanu. Lórí ayé mi ò wá. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Kábíyèsí sá.
Ọlọ́run ìyanu.
Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu.
Ọlọ́run ìyanu.
Ẹ pè é lórúkọ tó ń jẹ́
Ìyanu. Ọlọ́run ìyanu.
Óyá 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 o.
Ọlọ́run ìyanu.
Orí ayé wa.
Ọlọ́run ìyanu.
Ọba tó bọ́ aṣọ ìyà lọ́rùn rẹ̀ sá.
Ọlọ́run ìyanu.
Aṣọ òṣì ó bọ́ dànù.
Ọlọ́run ìyanu.
Ọba tó bọ́ aṣọ ìyà lọ́rùn rẹ̀.
Ọlọ́run ìyanu.
Mo gbé ọ̀gá.
Ọlọ́run ìyanu.
Ọba tó lànà fún ayé rẹ̀ sá. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n tó aṣọ ìyà Ọlọ́run bọ́ lọ́rùn ayé rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó bọ́ aṣọ ìyà lọ́rùn mi. Ohun tọ́lọ́run ń ṣe inú ayé ẹ̀ mo ń sọ fún ẹ yẹn o. Gbogbo aṣọ ìyà, gbogbo aṣọ òṣì, gbogbo aṣọ ẹ̀gàn, gbogbo aṣọ ìtìjú, Gbogbo aṣọ ìyà tọ́lọ́run bọ́, every filthy cloth in your life. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣe o. Bàbá, ẹ ti ṣe fún mi, bàbá. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Bàbá, ẹ ti ṣe fún wa o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Ó ṣe lórí ayé mi o, bàbá, ẹ ṣe fún wa bá o. Óyá, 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 onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Lórí ayé mi o, bàbá, ẹ ti ṣe fún wa o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Lórí ayé mi o, bàbá, ẹ ṣe fún wa o. Ó onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Lórí ọmọ rẹ o, bàbá, ẹ ṣe fún wa o. Óyá, óyá, óyá o, onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Mo dúpẹ́, mo dúpẹ́, bàbá, ẹ ṣe fún wa o. Óyá, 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 onífẹ́ jùlọ, ẹ. Mo dúpẹ́, mo dúpẹ́, dúpẹ́, mo dúpẹ́, dúpẹ́, bàbá, ẹ ṣe fún wa o. Ó onífẹ́ jùlọ, ẹ. Ó ṣe lórí ayé mi, bàbá, ẹ ṣe fún wa o. Ó onífẹ́ jùlọ, ẹ máa. Óyá, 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 óyá o, bàbá, ẹ ṣe fún wa o. Ó onífẹ́ jùlọ, ẹ. Óyá, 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 dúpẹ́, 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 bàbá, ẹ ṣe fún wa o. Ó ṣe o, onífẹ́ jùlọ, ẹ máa. Óyá, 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 óyá o, bàbá, ẹ ṣe fún wa o. Ó onífẹ́ jùlọ, ẹ. Óyá, dúpẹ́, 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 dúpẹ́ o, bàbá, ẹ ṣe fún wa o. Yẹ́misí, dúpẹ́ o, onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Óyá, óyá, lórí ayé mi, bàbá, ẹ ṣe fún wa o. Ah, onífẹ́ jùlọ, ẹ. Ai, màṣídàbàkà bàbá, lórí ayé mi o, bàbá, ẹ ṣe fún wa o. Ó onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe o, bàbá, ẹ ṣe fún wa o. Ó ti ṣe o, onífẹ́ jùlọ, ẹ. Ah, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe o, bàbá, ẹ ṣe fún wa o. Bàbá onífẹ́ jùlọ, ẹ. Mo ní kò dúpẹ́, mo ní kò dúpẹ́ ṣá, bàbá, ẹ ṣe fún wa o. Bàbá mi onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, bàbá, ẹ ṣe fún wa o. Óyá, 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 onífẹ́ jùlọ, ẹ. Óyá, mo ní kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, bàbá, ẹ ṣe fún wa o. Lórí ọmọ mi, onífẹ́ jùlọ, ẹ. Ó ṣé Jésù, bàbá, ẹ ṣe fún wa o. Onífẹ́ jùlọ, ẹ. Orin ayọ̀ wá kọ́ lọ́dún ìṣẹ́. Bàbá, ẹ ṣe fún wa o. Óyá, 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 onífẹ́ jùlọ, ẹ. Ó ṣé Jésù, bàbá, ẹ ṣe fún wa o. Lẹ́ẹ̀kan sí, onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Ó ṣé bàbá, ẹ ṣe fún wa o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tọ́lọ́run ó ṣe nínú ayé rẹ. Wàá kúkú rí. Gbogbo yẹn mọ̀ pé yóò fi ayé rẹ dára ńlá. Wọ́n gan mọ̀ pé àrà tọ́lọ́run fẹ́ ọ́ dá gbàǹkan gbì ní. Yí gbogbo yóò bọ̀ yìn ín. Ó bọ̀ gbégbá ọpẹ́, gbogbo yóò sì bá ọ yin Ọlọ́run. Ẹ kó dúpẹ́ pé Jésù ṣe pé o ti ṣe fún mi. Ẹ pé o ti lànà mi ṣẹ́. O ti ṣílẹ̀kùn mi. Ó dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Mẹ́rìírí o. Irú Ọlọ́run yìí o. Mẹ́rìírí o.
Olóore àgbà ìyanu. Mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o, bàbá. Mẹ́rìírí o, ó olóore àgbà ìyanu tó ṣeun, tó ṣeun tí mo fẹ́ nígbà tí mo béèrè. Ó yá, ó yá o, mẹ́rìírí o, olóore àgbà. Mẹ́rìírí iṣẹ́ o, mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o, bàbá, bàbá, mẹ́rìírí o, olóore àgbà ìyanu. Bàbá, mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o, bàbá mi. Ó yá òwe, olóore àgbà ìyanu tó ṣe, tó ṣe ohun tí mo fẹ́ nígbà tí mo béèrè. Mẹ́rìírí o, olóore àgbà, bàbá mi o, mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o, mẹ́rìírí o, olóore àgbà ìyanu. Mẹ́rìírí o, mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o, mẹ́rìírí o, olóore àgbà tó ṣòun oṣó tí mo fẹ́ nígbà tí mo béèrè. Mẹ́rìírí o, olóore àgbà mẹ́rìírí o, mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o, mẹ́rìírí o, olóore àgbà. Mẹ́rìírí o, mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o, mẹ́rìírí o, olóore àgbà ìyanu tó ṣohun lọ́jọ́ tí mo fẹ́ nígbà tí mo béèrè. Mẹ́rìírí o, olóore àgbà ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, yóò kúkú ṣe ohun ńlá nu ayé rẹ tí gbogbo ayé ó bọ̀ rí. Ibi táyé rọ̀ pé ò lè dé, ó mọ̀ kọjá bẹ́ẹ̀. Jésù ò ṣeun o, Jésù ò ṣe o, dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ò ṣe o, dúpẹ́ lọ́wọ́ Jésù ò ṣe fún ìyanu ayé mi, fún ọ̀nà àbáyọ tó là fún mi sẹ́ẹ̀. Dúpẹ́, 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 dúpẹ́. O mashandala bakapalaba kapalaba sẹtala mẹ́kọ̀ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ lọ́wọ́. Ẹ wá bá mi gbé gba ọpẹ́ o. Yẹ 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 yẹ. Ẹ wá bá mi gbé gba ọpẹ́ o. Óyá, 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 óyá o. Àtàyè tí rọ wípé kò lè dá kan lè ṣe. Kó bá mo rí àánú rẹ gbà, Olú ọ̀run
ló bá mi ṣe.
Ẹ wá bá mi gbé gba ọpẹ́ o. Lórí ọmọ mi ṣẹ́.
Ìyanu náà kó farahàn sẹ́ kí gbogbo ayé kó rí. Gbogbo èèyàn ó bọ̀ dúpẹ́ níwájú Olúwa ni mo wí. Ìyanu rẹ yóò ṣẹlẹ̀. Etí yóò gbọ́, gbogbo ojú yóò rí. Ó yá, ó yá. Lórí ayé rẹ níṣẹ́, ẹ wá bá mi gbé gba ọpẹ́ o. Nínú ọdún yìí ni mo wíṣẹ́ lórúkọ Jésù. Nínú ọdún yìí mo wíṣẹ́ lórí ayé rẹ. Ai má sí dábàá. Nínú ọdún yìí ni mo wí lórí ọmọ rẹ ni mo wí. Ó yá, ó yá. Nínú ọdún yìí mo wí lórúkọ Jésù. Nínú ọdún yìí mo sọ àsọtẹ́lẹ̀ sórí ayé rẹ níṣẹ́. Nínú ọdún yìí ni ọ̀nà rẹ yóò là lórúkọ Jésù. Ẹ wá bá mi gbé gba ọpẹ́ o. Gbogbo ènìyàn bá mi gbé gba ọpẹ́ o láyé. Ẹ wá bá mi gbé gba ọpẹ́ o. Nítorí pé sá èmi lẹni táyé ti rò, wọ́n ti rò sẹ́ wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Óyá, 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 óyá o, bá mo rí àánú rẹ̀ gbà. Olúọ̀run
ló bá mi ṣe.
Olúọ̀run ló bá mi ṣe o. Olúọ̀run ló bá mi ṣe. Ó bá ọ ṣe kíákíá lórí ọmọ rẹ, lórí ọkọ rẹ. Olúọ̀run ló bá mi ṣe o. Olúọ̀run ló bá mi ṣe. Olúọ̀run sá ló bá wa ṣe o bàbá. Olúọ̀run ló ó ṣe nú ọdún ìfún ọ. Olúọ̀run ló ṣílẹ̀kùn ayọ̀ rẹ. Óyáyá, Olúọ̀run ló bá mi ṣe. Alágbára sá ló bá ọ ṣe. Olúọ̀run ló bá mi ṣe. Olúọ̀run sá ló bá ọ ṣe o láyé. Olúọ̀run ló bá ọ ṣe nínú ọdún yìí. Olúọ̀run ló múre fún ayé rẹ o bàbá. Olúọ̀run ló bá mi ṣe. Óyáyá, Olúọ̀run yóò bá mi ṣe o bàbá. Olúọ̀run ló bá mi ṣe. Ẹni èmi tẹ́ni táyé
Dúró.
Pé ò lè dá nǹkan lè ṣe. Mo má mo rí àánú rẹ̀ gbà. Olúọ̀run
ló bá mi ṣe.
Olúọ̀run ló bá mi ṣe ṣẹ́ o. Olúọ̀run ló bá mi ṣe. Alágbára ló bá ọ ṣe. Onífẹ̀ẹ́ jùlọ ló ṣílẹ̀kùn ayọ̀ rẹ ni. Ọlọ́run ló ṣe ìyanu lórí ayé rẹ, gbogbo ayé yóò rí. Gbogbo ayé yóò bọ̀ dúpẹ́. Gbogbo ayé yóò bọ̀ wọ̀nyí Ọlọ́run ṣẹ́. Ìyanu rẹ yóò ṣẹlẹ̀. Ògo rẹ yóò farahàn. Ìlérí Ọlọ́run fún ènú ayé rẹ ní ọdún yìí sẹ́. Lẹ́tà ayọ̀ rẹ ti dé. Ògo rẹ yóò tàn jáde. Ògo ayé rẹ yóò bú jáde. Ẹwà Ọlọ́run yóò farahàn lórí ayé rẹ ni. Ó yá, Olúọ̀run ló bá mi ṣe o bàbá. Olúọ̀run ló bá mi ṣe. Olúọ̀run ló gbé wá o. Olúọ̀run ló bá mi ṣe. Nítorí pé ẹ̀mí lẹni táyé tì í ìwé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Wọ́n ti sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà. Olúọ̀run
ló bá mi ṣe.
Kò mọ́pẹ́ wá, gbọ̀pẹ́ mi, gbọ̀pẹ́ mi. Olúwa, àmọ́pẹ́ wá, gbọ̀pẹ́.
Olúwa kábíyèsí, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Mo mọ́pẹ́ wá o, mọ́pẹ́ wá lórí ọmọ. Ẹ ṣé o, ẹ ṣé o lórí ayé. Àmọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Mo mọ́pẹ́ wá o, mo mọ́pẹ́ wá. Kábíyèsí, ẹ ṣé o, ẹ ṣé o. Olúwa, mọ́pẹ́, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Mo mọ́pẹ́ wá o, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Olúwa, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Mo mọ́pẹ́ wá o, mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Olúwa, àmọ́pẹ́ wá o. Ẹ ṣé o, ẹ ṣé o. O, mo mọ́pẹ́ wá o, mọ́pẹ́ wá. Ẹ ṣé o, kábíyèsí, ẹ ṣé o. Olúwa, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Mo mọ́pẹ́ wá o, mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Olúwa, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Olúwa. Tó bá máa ń tán fi iyọ̀ ṣe, iyọ̀ máa ń mú adùn wá sáyé èèyàn ni. Kò sí bóúnjẹ yẹn ṣe lè dá tó bó tí ò bá síyọ̀, kò lè di nǹkan kan. Bí náà fi wá wé iyọ̀ ayé, ó ní ìwọ ni iyọ̀, ó ní àwa ni iyọ̀ ayé. Gbóhun tó Olúwa yóò ṣe inú ayé rẹ, gbogbo èèyàn tí ń gbọ́ mi. Olúwa yóò sọ ayé rẹ di iyọ̀ láwùjọ. Ayé yóò sì mọ̀ pé ìwọ ni òun ni Ọlọ́run lórí ayé rẹ. Dídùn ayé rẹ ó ti dé láti ìsinsìnyí lọ. Torí pé Olúwa yóò sọ ọ́ di iyọ̀ láàrin àwọn èèyàn láyé. Ẹ ò tó pé gbogbo èèyàn ó sì mọ̀ pé òun ni Ọlọ́run lórí ayé rẹ. Bẹ́ẹ̀ kó bẹ̀ sí dúpẹ́ lọ́run fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ fún oore àánú tó rí gbà yìí. Dúpẹ́ fún ọwọ́ agbára ẹ̀ lórí ayé rẹ sẹ́. Ó dá ó fi adùn sí ayé rẹ sẹ́. Olúwa ṣeun o. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun o. Mo rẹ́ kó sọ ayé, ó sọ ó mú adùn sínú ayé mi. Jésù ṣeun. Ó máa sá ìdàbàkà payabo. Líkàtà àìkú àìsà. Ọlọ́run wa o. Ọlọ́run wa, ògo ògo ní fún orúkọ rẹ. Mo gbé ọ̀gá bàbá. Jésù, mo yìn ọ́. Ẹlẹ́rù ní mo yìn ọ́. Ó máa sátàlábà ẹlẹ́rù níyìn. Ògo yẹ ọ́. Ẹlẹ́rù níyìn. Bàbá, mo mọ̀ pé wá o. Ó ṣé o bàbá. Ó màmá ṣé o. Ẹlẹ́rù níyìn. Ògo yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ẹlẹ́rù níyìn. Bàbá, mo mọ̀ pé wá o. Ó ṣé o bàbá. Ó màmá ṣé o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹlẹ́rù níyìn. Ògo Ńlá o, ẹlẹ́rù ni. Ògo yẹ o. Ó ṣé o bàbá lórí ilé mi, ó màmá. Ṣé o? Bóyá ó ṣé o bàbá, bàbá, ó màmá. Ṣé o? Óyá, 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 ó ṣé o bàbá, ó màmá. Ṣé o? Lórí ilé mi ò bàbá. Ó ṣé o bàbá. Tó gbọ́ àdúrà mi, ó màmá. Ṣé óyá, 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 ó ṣé o bàbá, bàbá. Lórí ilé rẹ ni mò ń wí o. Ṣé o bàbá? Óyá, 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 óyá o. Àì kọ̀sídà bàkà páyàbà. Bàbá, mo dúpẹ́ o. Ṣé o bàbá, bàbá mi. Lórí ilé mi o. Ó ṣé o bàbá. Ó màmá. Ṣé o ẹ óyá, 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 óyá. Alágbára gíga o. Ṣé o ẹ ẹlẹ́rù ni mo dúpẹ́ o. Ṣé o bàbá? Alágbára gíga o, màmá. Ọlọ́run, mo yìn ọ́. Ó ṣé o bàbá, bàbá mi, ó màmá. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó ṣé o bàbá, ibi tó bá mi dé. Ó ṣé o, ṣé o bàbá, bàbá mi. Ó ṣé o, ṣé o bàbá, alágbára gíga o, màmá. Ẹlẹ́rù ní mo dúpẹ́ o. Ṣé o bàbá, o màmá. Ṣé o e? Óyá, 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 o bàbá, bàbá mi, o màmá. Ṣé o e? Óyá, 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 o bàbá. Alágbára gíga o màmá. Àkọ́dé ayé bàbá mi o. Ṣé o bàbá? O màmá. Ṣé o? Gbọ́, ẹ̀gàn rẹ yóò di ògo. Ẹ̀gàn rẹ yóò di ògo. Ẹ̀gàn ayé rẹ yóò di ògo. Ẹ̀gàn ayé rẹ yóò di ògo. Àtùpà ìmọ́lẹ̀ tó sọnù, Olúwa yóò dá padà. Àtùpà ìmọ́lẹ̀ tó sọnù, Olúwa yóò dá padà. Ọ̀nà rẹ là, ìyanu rẹ sì dé. Gbogbo yẹn ó sì bá ọ yin Ọlọ́run. Olúwa masida káfrado tayaba likaliaba káfíró sádìyàbò kàfàlìyàbò màtó bradote alátòní lọ, orúkọ tuntun ó bẹ̀rẹ̀ sí jẹ. Orúkọ ẹ̀gàn kò nú ayé rẹ, orúkọ ìyà kò nú ayé rẹ, orúkọ òṣìṣì kò nú ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí láti sísìn lọ àti tí láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Quickly, I'll open the line if you want to give your testimony. If you have any testimony, and you can do that quickly. If you have any testimony now, you can call that number 240, ẹ lè pè number yẹn 240-593-2570. If you have any testimony, and this thing, I say testimony is something that we encourage others. At that number one, it will lift the name of the Lord Jesus Christ up, and also a testimony that we encourage others.
So if you have any testimony tó bá ní láti sọ pé okay, nǹkan báyìí lọ́lọ́run ṣe fún mi o, just give that testimony to God. You can call in quickly, and if you don't mind, I will put on speaker. People can hear. I will give us a few minutes to do that because I've promised some people that okay, I will let you in the afternoon to give their testimony. So if you are hearing me now to give your testimony, let us do that quickly, and I will pray for you. Hallelujah. And let us see what God is going to do in our life. Let me see. So you can call in if you want to now quickly. Let's see if you have any testimony. Okay, somebody's calling me. Hello? Hello? Yes. Yes. Olúwakúṣẹ́. Ṣé I'll put you on speaker. Ṣé máa fi speaker ṣe mind? Gbogbo yẹn agbọ́yìn àbí? Gbogbo yẹn agbọ́yìn ṣe mind àbí? Okay. People listen to you. Okay. Give testimony.
Mo dúpẹ́ fún Ọlọ́run pé mi ò wá sórí àdúrà yìí lásán.
Ẹ mute radio yìí. Bẹ́ẹ̀.
Mo rí àánú Olúwa láti jẹ́rìí gbé agbára Olúwa, torí nígbà yẹn pásítọ̀ ń sọ wípé tá bá máa fi parí àdúrà yìí, oníkálukú á dúpẹ́. Èmi dúpẹ́ ìrètí ayọ̀ tí mi ń lérò. Olúwa fi tó mi lọ́wọ́ láti Nàìjíríà. Mi ì tiẹ̀ rò rárá, mi ì tiẹ̀ mọ̀ wípé mo lè rírú ẹ̀. Ọlọ́run dùn mí inú. Ó fi ìrètí ayọ̀ tí mi ì lérò, ó fi lé mi lọ́wọ́.
Hallelujah.
Lórúkọ Jésù, mo dúpẹ́ fọlọ́run. Olúwa ṣeun o. Àánú ẹ̀ dúró láéláé.
Hallelujah.
Mi ò gbàdúrà lásán o.
Amen. Amen.
Torí mi ò rò ó pólúwa lè ṣerú yẹn fún mi.
Amen.
Ó dẹ̀ ṣe fún mi, mo dúpẹ́. Ó jẹ́ kí gbogbo wa mọ̀ wípé a wá sórí òkè àdúrà yìí lásán. Gbogbo àdúrà tá a gbà lólúwa fàṣẹ sí.
Amen.
Lólúwa dẹ̀ tún máa fún wa lésì ayọ̀ tó tún ju eléyìí lọ lórúkọ Jésù.
Amen. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ̀rí yín kó dájú lórúkọ Jésù.
Àmín.
Kẹ́rì yín kó pọ̀ sí i. Kórí ọ̀fẹ́ Ọlọ́run kó fún yín sí.
Àmín Jésù.
Ìyanu tó tún ń bọ̀, kọ́lọ́run tó gbélé yín lọ́wọ́.
Àmín Jésù.
Ìyanu tó tún ń bọ̀ yìí, kọ́lọ́run kó tún gbélé yín lọ́wọ́.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù. Àmín Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
When tá bá ń pè, please, you can mute your phone for us so we will not hear you. We will not hear you. So you can mute your phone. Number one, you mute the line that your Facebook or where you are listening to. So somebody is calling again. Okay, hello, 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 hello. Can you hear me? Hello. Hello.
Hello, sir.
Yes, ma'am. I put you on speaker. Share mind, so people listen to you. It's okay. You shit.
Mi ò mind.
Okay, so you can give your testimony. They are listening to you. One boy.
Okay.
Okay.
Mo dúpẹ́ fún Ọlọ́run pé mò ń wá ìwé ìgbélù láti ìjọ mo ń retí kó pè mí fún ìdánwò láti 2017. Nínú àdúrà yìí mo ti gba lẹ́gbẹ̀ẹ́, mo ti gba ìpè ń pé wọ́n pè mí fún ìdánwò náà. Mo dẹ̀ nígbàgbọ́ náà Ọlọ́run pé Ọlọ́run máa bá mi lọ fún ìdánwò náà torí ẹ̀ 2017 mo ti ń dúró kó pè mí fún ìdánwò interview.
Okay. Okay.
So mo dẹ̀ gbàgbọ́ lọ́lọ́run pé Ọlọ́run máa ṣe iṣẹ́ ẹ̀ láṣepé.
Mo orúkọ Jésù, mo gbàdúrà fún yín. Olúwa ti bò yín láṣìírí. Ẹ dúpẹ́ fún àṣírí tó Olúwa bò yín. Lórúkọ Jésù, mo dúpẹ́ pé o bo arábìnrin láṣìírí.
Olúwa ṣeun.
Mo dúpẹ́ pé
Olúwa ṣeun.
o bo arábìnrin ní àṣírí. Mo dúpẹ́ pé o bo arábìnrin ní àṣírí.
Olúwa ṣeun.
Àná Ọlọ́run, mo dúpẹ́ pé o ti bá wọn lọ síbẹ̀ yẹn.
Olúwa ṣeun.
Ó bá wọn gbà á, ìyanu yẹn yóò tẹ̀ wọ́n lọ́wọ́.
Olúwa ṣeun.
Ó sì yanjú ẹ̀ pátápátá.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ ṣé mo lè sọ pé ẹ kú oríire àbí ẹ kú oríire?
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Ẹ sọ pé ẹ kú oríire. Ṣé ẹ sọ pé Olúwa oṣù, mo ní ẹ kú oríire.
Olúwa ṣeun. Ẹ ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa Olúwa ṣé.
Olúwa dúpẹ́ fún àṣepé iṣẹ́ yìí, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Yes. God bless you. Yes, ma'am.
Amen.
Yes, ma'am. So I put you on speaker. Orí speaker lẹ́wà. Hello, ṣé mine?
Hello, hello, ẹ káàsán sà.
Yes. Ẹ ká sọ, wọ́n ń gbọ́ yín o. I put you on speaker.
Ó dáa.
Okay.
Àti Chicago ni mo ti pè, mo kàn fẹ́ give testimony mi ni.
Okay.
Àná ìgbà tí mo bá yín sọ̀rọ̀ lọ́yẹ̀ ọ̀sán àná pé mo ń wojú Ọlọ́run fún better job.
Okay.
So I dey pray and all that. So ní àná ni mo get lẹ́tà láti ṣe interview méjì at the same time.
Okay. Okay.
Èyí ni mo ṣe ìkan bẹ̀ tó yẹ pé wọ́n ti fún mi ní more
More things tí mo expect pé mo tiẹ̀ máa rí gbà, and I'm going for another one tomorrow. So I'm so grateful. Mo mọ̀ pé Ọlọ́run ọba láàánú ni, Ọlọ́run gbàdúrà, and I'm so happy. Mo dúpẹ́ fọlọ́run.
Lórúkọ Jésù, ìyanu yín bí bẹ́ẹ̀ ṣe jẹ́rìí shall be permanent in the name of Jesus. A fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ nú ẹ̀jẹ̀ Jésù. A fi ẹ̀jẹ̀ Jésù ṣèdídí rẹ̀ pé ẹ̀rí yín dájú. Ọlọ́run tó bẹ̀, ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere yóò parí rẹ̀. Ọlọ́run ti parí eléyìí. Oh, the Lord has finished this one. And you come to a point, èwo lẹ máa á di pé èwo lẹ máa mú, èwo lẹ fẹ́ mú lórúkọ bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa ṣe inú ayé yín. Bó ṣe máa rí nìyẹn pé èwo wọn á fẹ́ mú, èwo wọn á fẹ́ mú. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bless you.
Thank you, sir.
Yes, ma'am. Ẹni tó pè é, we can call quickly and we give thanks and I will pray for you. Hallelujah. Hello. I put you on speaker. Ẹ kú ọ̀lẹ́ o. I put you on speaker. Ṣé ẹ máa?
Ẹ sà.
Ẹ sọ ẹ lẹ́ mà. Yes, sir. Okay, wọ́n ń gbọ́ yín mà.
Ẹ jẹ́ ṣeun.
Yes, ma.
Mo ẹ kúrò lẹ́ sà.
Yes, ma.
Èmi ni evangelist tó pè yín níjọ́sí.
Okay, ma.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo rí ọwọ́ agbára Ọlọ́run. Ìṣíníyè tí ń jáde fún mi lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ pé tó kù pàápàá bàbá mi ò bá mi ṣe.
Amen.
Ogun àìsàn náà sì ti ṣẹ́ lórúkọ Jésù.
Amen. Amen.
Lórúkọ Jésù, kò sì ní gbérí mọ́.
Amen. Amen. Amen.
Mo sì gbà mo mọ̀ dájú pé ogun àlákàlà pàápàá ti ṣẹ́.
Amen.
Pé iṣẹ́ ìránṣẹ́ mi, bàbá mi ti gbé dìde.
Amen.
Ìgbà tẹ̀ ń sọ tí bàbá ń sọ láàárọ̀ wípé ọwọ́ kan wà tó ti ń rùn, tó ti ń bàjẹ́, pé bàbá àwọn tún ọwọ́ náà ṣe, mo gbà á torí mo claim ẹ̀ pé èmi ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run púpọ̀ púpọ̀ fún orí ọ̀fẹ́ tí mo rí gbà lórí ìlànà àdúrà yìí. Lórúkọ Jésù, bàbá ọmọ gbé yín ró.
Àmín Jésù.
Ogun ológun ò ní di ti yín.
Àmín.
Àṣeyè lẹ́ẹ̀ṣẹ̀.
Àmín.
Ẹ jèrè àwọn ọmọ yín lórúkọ Jésù.
Àmín.
Lórúkọ Jésù, nígbà tí àkókò bá tó tí bàbá bá sọ wípé ó yá máa bọ̀, lórúkọ Jésù, ẹ fìdá yín lélẹ̀ lẹ́sẹ̀ Kristi.
Àmín Jésù.
Bàbá dè yín mú.
Àmín Jésù.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Mo gbádùn, mo rí tẹ̀síwájú ayọ̀.
Amen. Amen. Amen.
Mo sì mọ̀ pé bàbá ó ṣàṣepé.
Amen. Ọlọ́run, wọn ti sọ ẹ̀rí níwájú ìwọ Ọlọ́run, wọ́n sì dúpẹ́ níwájú gbogbo ènìyàn. Ìdí ọ̀rọ̀ rẹ lórí ayé wọn, Olúwa fi múlẹ̀ lórúkọ Jésù. Olúwa fi múlẹ̀. Olúwa ní kí n sọ fún yín pé òun á múnú yín dùn.
Amen.
Ó ní pé òun á múnú yín dùn.
Amen.
Lórúkọ Jésù, Olúwa fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé wọn.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Ayọ̀ ní adùn, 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 adùn. Olúwa yóò múnú yín dùn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
God bless you, ma. God bless you, ma.
Hallelujah.
Olúwa ṣeun.
God bless you, sir.
Yes, ma.
Thank you, sir.
Yes, ma. Yes, ma. Hello, hello.
Hello.
Yes, ma. Ẹ wà lórí speaker o, ṣe mine?
Yes, sir.
Yes, ma. Wọ́n ń gbọ́ yín o.
Yes, sir. Mo kàn fẹ́ kí n testimony mi ni.
Ẹ lè mute fóònù yín, ẹ lè mute fóònù yín yẹn. The other one, the other one yẹn. Tẹ fi ń gbọ́ Facebook yẹn. Ẹ kàrà mute ẹ.
Bẹ́ẹ̀ni.
Ok, mo ń gbọ́ yín, à ń gbọ́ yín báyìí.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gidigidi gan ni.
Ok.
Nítorí pé Ọlọ́run tó ṣe ìyanu nínú ayé mi. Ní last week yẹn tí mo kàn já lu àdúrà ní òru yẹn. After surgery for 4 days mi ò sùn. Bí n dẹ̀ ṣe connect. Bẹ́ẹ̀ náà ni ẹ̀ ń sọ ọ̀rọ̀ nípa àpá. Ẹ dẹ̀ gba àdúrà yẹn, mo dẹ̀ rọ́jú, mo gba àdúrà yẹn torí pé inú ìnira ni ọ̀tá mi wà. Mo dẹ̀ dúpẹ́ gidi gan pé Ọlọ́run mú ó ìtura bá mi. Láti ìgbà yẹn mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí sùn, mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí rìn, mo ti bẹ̀rẹ̀ sí ṣe àwọn nǹkan. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ pé mo jáde àdúrà yẹn lóru yẹn. Inú mi dùn gidi gan.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Àtìgbà yẹn náà ni mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí tún connect. Nígbà tí mi bá lóògùn mi ò sùn, màá tún connect. Ọlọ́run dẹ̀ gba ìṣàkóso. Ọlọ́run dẹ̀ gba ẹni yín sọ̀rọ̀.
Olúwa ṣeun.
Mo dẹ̀ gbàdúrà yìí pé agbára Ọlọ́run kò ní fi mí sílẹ̀. Á máa pọ̀ sí i nínú ayé yín ni.
Àmín Jésù. Àmín. Àmín, àmín.
The God will continue to increase your anointing.
Àmín, àmín Jésù.
Enlarge your coast in the name of Jesus.
Amen. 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 Amen.
Bí bá ti ń sọ bẹ́ẹ̀ lọ́lọ́run máa fi àṣẹ sí i.
Amen. Amen.
Lórúkọ tó bẹ́ẹ̀ náà ló máa rí. Nítorí pé ìtura bá mi o.
Amen. Amen.
Ìtura bá mi.
Amen. Amen.
Dúpẹ́ gidi gan lọ́wọ́ Ọlọ́run.
Àmín. Lórúkọ Jésù, mo gbàdúrà fún yín. Ire Jésù àti àṣepé rẹ̀ ní gbogbo ọ̀nà kó dé bá ọ̀nà yín. Ìkólọ Síónì, k'Olúwa kó dá padà.
Ọwọ́ ènìyàn bí lórúkọ Jésù kó padà. Ọwọ́ ènìyàn fún ibi kó padà. Ọwọ́ ènìyàn fún ibi kó padà. Ẹ rí àánú gbà ní gbogbo ọ̀nà. Ọkàn yín ó sì balẹ̀. Àdúrà yín ti gbà. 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 Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín,
Àmín, àmín lórúkọ Jésù.
Àdúrà yín ti gbà. Àdúrà yín ti gbà.
Àmín Jésù. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. God bless you, ma. Yes, ma. Yes, ma.
Yes, sir.
Yes, ma.
Amen.
Yes.
Amen.
So I'll give few minutes, so just give thanks and we share the grace. So if somebody can call in quickly, so let's just do this quickly and just we'll pray and we'll give thanks to God. So if you can still want to call in, you can. Those on and tó bá ń pè lórí WhatsApp kò lè wọlé. WhatsApp kò lè wọlé. Hallelujah. Hello.
Hallelujah, sir.
Yes, yeah.
Ẹ káalẹ́, sir.
Ẹ kálẹ́.
Olúwa ṣeun, sir. Olúwa ṣeun, Olúwa ṣeun lórí àdúrà yìí gan-an ni, sir.
Yes.
Mo rí iṣẹ́ ní àná, wọ́n pè mí fún iṣẹ́ ní àná. Iṣẹ́ tí ò sí interview. Mo kàn submit the application, wọ́n kọ̀ dẹ̀ rí the application dẹ̀ pé wọ́n ní interview immediately. So mo dúpẹ́ fọlọ́run, sir.
Olúwa ṣeun, Olúwa ló ṣeun. A gbàdúrà lórúkọ Jésù, ohun tẹ́ tó ń fẹ́ kọ́lọ́run kó ṣàṣepé ẹ̀. The Lord, that job shall bring peace and joy to you. Yóò múre bá yín. Ẹ là ṣe ọ lórí rẹ̀. Àánú kó dájú fún yín, ọ̀nà yín kó là, k'Olúwa kó ṣe yín lóore ńlá. Aláàánú yín kó pàdé yín. Àfẹ̀jẹ̀ Jésù di ẹ̀rí yín. Bẹ́ẹ̀ ni ó sì rí, and it shall be permanent, and people shall hear more of it in your life. Your life shall be a testimony. Your life shall be a bundle of testimony. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Ohun ọ̀tun ilé ẹ gbà á. Ohun tó ń nà sí fún yín yìí, ẹ gbà á. Ẹ gbà lẹ́tà ayọ̀ yìí. Ẹ sọ pé ẹ gbà á. Ohun ọ̀tun yẹ gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ẹ máa rí wọn ohun ọ̀tun, ohun ọ̀tun míì, ẹ gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín. God bless you. God bless you. Yes, sir. Yes, sir. God bless you. Hello, hello. Mo ti fi yín sórí speaker o.
Hello.
Yes ma, wọ́n ń gbọ́ yín o.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, daddy. I want to thank God. I want to thank God. Sometimes last year, my kids green card, my kids immigrant visa went through.
Olúwa ṣeun.
After that, I got my green card.
Olúwa ṣeun.
After that, I was able to go to Nigeria to go see my kids to America. I want to give all glory to God.
Olúwa ṣeun.
And God restored my marriage.
Olúwa ṣeun.
I want to give all glory to God. I want to return all glory to Almighty God this evening.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ̀rí yín kó dájú. Ààbò Jésù kó dájú lórí àwọn ọmọ yẹn. Ẹ̀jẹ̀ Jésù kó yí wọn ká. Ọwọ́ Ọlọ́run kó pa wọ́n mọ́. Lórí lórúkọ Jésù, lórílẹ̀‐èdè kẹ́ gbélu ìṣerere.
Àmín lórúkọ
Ẹ ní kábàámọ̀ ìrìn àjò. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ̀jẹ̀ Jésù yí ká o. Ààbò Jésù dájú. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
God bless you. What's your mo ti fi yín sórí speaker. God bless you. Ẹ kúrọ̀lẹ́. God bless you. Your testimony.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Orúkọ mi Tọ́pẹ́.
Okay. God bless you.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ṣẹ́ ogun ńlá nínú ayé mi nípasẹ̀ òkúta tí ẹ sọ pé ká jù yẹn. Because after tí mo ju the third one yẹn, I slept and I had a very scary dream. But later Ọlọ́run interpreted it fún mi. I saw many hairs on the floor nínú ilé kan ṣá, but ìgbà tí mo sùn tí mo jí padà, I started reading Psalm 119. Then God interpreted it to me that that is the head of my Goliath.
Amen.
So I bless the name of God for that. Secondly, kò kí ṣe nípa ti 30 days tá a ṣe yìí, but sẹ́yìn bíi last year or something around that year, I was praying for a change of job. So mo join prayer. Then you told me, you said something like, this person, pé Ọlọ́run ó ti dá yín lóhùn and you will see the manifestation of that miracle. So I saw that manifestation of the miracle because BP pè mí fún iṣẹ́.
So I changed from one job to another. And because of that, I am giving all the glory to God.
Hallelujah. Father, Lord, we thank you, Lord. A gbé ọ ga fún ògo rẹ nínú ayé arábìnrin yìí. Ògo ńlá àti ẹwà rẹ, a dúpẹ́ fún ohun tó ṣe fún ẹ̀rí orí lórúkọ Jésù lórí ayé wọn. And we pray that your testimony shall be permanent in Jesus' name. Àfẹ̀jẹ̀ Jésù bò ó.
Amen.
Ó ní you overcome me with the word of our testimony.
Ah,
Torí ẹ̀rí yín ẹ ti borí. Torí ẹ̀rí yín ẹ ti ṣẹ́gun. Torí ẹ̀rí yín Olúwa ti dá yín láre. Ó yẹ lọ ṣe rere. Ọlọ́run kó pa àwọn ọmọ yín mọ́. Ààbò Jésù kó dájú lórí àwọn ọmọ yín. Ọmọ yín kékeré tí mò ń wò yìí, ààbò Jésù kó dájú lórí ẹ̀. Ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ̀. Ààbò Jésù kó dájú. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bless you, ma.
God bless you, sir.
Amen, ma. Amen, ma.
You are truly a man of God.
Amen, amen, amen. Thank you, thank you.
God bless you. Bye-bye.
Ẹ ṣé. Hello. Àti fi nítorí speaker ẹ mute fóònù yín yẹn. Oh, okay. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ Ọlọ́run pé Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun fún èmi náà pé o ò ní gbàgbé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣeun fún ayé mi náà. Ẹ jẹ́ kí n gbé fóònù yẹn and we pray and we share the grace. Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kú ọ̀lẹ́ máa o, àti fi ń sórí speaker o.
Okay, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọmọ mi. Ní mi ò mọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, èèyàn kàn share program yín mo rí lórí Facebook. So bẹ́ẹ̀ mi náà ṣe bẹ̀rẹ̀ sí join program nìyẹn. So sometime ní December time, tẹ́ bá notice ní during the prayer, mo type sọ pé "I please pray for my baby in NICU," pé mo bí ọmọ, mo wà ní 6 months. Mo ní wà ní 6 months tí n tó tí water mi break. Tó mo ṣáà bí ọmọ yẹn. Ó wà ní wọ́n gbé sí NICU for 3 months ló fi wà ní hospital fún oṣù 3. So owó time tó fi wà lọ hospital yẹn, time yẹn ni mo fi type kìíní tẹ́ fi pè mí. Ọjọ́ tẹ́ pè mí yẹn, tẹ́ ṣe prayer fún mi. Àwọn bí ṣe bẹ́ẹ̀ ṣe prayer fún mi tó inú mi kàn, mo kàn ń jó pé à ń pé fún pásítọ̀ láti pè mí dídá mi go believe pé everything is well with my baby. But time tó fi wà lọ hospital, anytime tó bá ti make up schedule kan fẹ́ discharge, ó máa ní episode. Episode yẹn mi pé I can stop, kò ní mí ní wọ́n máa ní láti ṣe CPR fún láti revive ẹ̀. But see, every time man, anytime tí bá wà ń bẹ̀, wọn allow láti máa lo phone, but during the prayer 5 o'clock, màá kàn lo earpiece, màá wá gbé fóònù yẹn, màá gbé síbi etí ẹ̀ pé kó máa lè máa gbọ́ gbogbo àdúrà tẹ́ bá ń gbà. And thank God pé láti ìgbà tó ti discharge ẹ̀, tó ti wá sílé, wọn kò ní episode kankan mọ́. Gbogbo test tí wọ́n ṣe fún pé láti wọ́n fi rò pé ó máa ní any form of disability tó jẹ́ 6 20 28 weeks old baby, gbogbo ẹ̀ come out good, kò ní any disability. I want to thank God. Àmúdẹ̀ bẹ́ẹ̀ encourage ẹ̀ kọ́ máa share program lọ́tọ́ ẹgbẹ́ yẹn kò share mi ní opportunity láti mọ pa program yìí. So glory be to God.
Hallelujah. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù. Ẹ̀rí yín kó dájú.
Àmín Jésù.
We cover your testimony in the blood of Jesus Christ.
Amen.
Ọmọ náà lórúkọ Jésù, Ọlọ́run tó fún yín kó dá sí fún yín.
Àmín Jésù.
Yóò dàgbà, yóò ṣe rere.
Àmín Jésù.
Ẹ jẹun rẹ̀ láyé.
Àmín Jésù.
Ẹ jẹun rẹ̀ láyé.
Àmín Jésù.
Ẹ jẹun rẹ̀ láyé.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ẹ jẹun rẹ̀ láyé.
Àmín Jésù.
Ayọ̀ rẹ̀ yóò ṣojú yín.
Àmín Jésù.
Inú yín yóò sì dùn lórí rẹ̀.
Àmín Jésù.
Mo wá gbà oore ńlá tó tún ń bọ̀ ní ayé yín lórúkọ Jésù, mo ní kó wá kẹ́kọ̀ọ́.
Àmín Jésù.
Ilẹ̀kùn rẹ̀ yẹn kó ṣí.
Àmín Jésù.
Kó Olúwa kó palẹ̀ yín mọ́ o.
Àmín Jésù.
Kó Olúwa kó dá lé yín sí.
Àmín Jésù.
Ààbò Jésù kó dájú ńbẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Arábìnrin kan wà ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ní ìwòye ọdún tó ń bọ̀ báyìí, Ọlọ́run Ísírẹ́lì yóò dẹ lóhùn pé ìwọ náà wàá rí ọmọ ẹgbẹ́ jó. Arábìnrin kan tó wà ní àdúrà yìí, ní ìwòye ọdún tó ń bọ̀, ọmọ rẹ wàá gbé jó. Gbogbo èèyàn á sì bẹ rí ọmọ yìí ó, inú wọn á sì bẹ dùn. Ní ìwòyí báyìí lọ́dún tó ń bọ̀, Ọlọ́run á ti fún ẹ lọ́mọ yẹn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yẹn. Hallelujah. Mo ti fi yín sórí speaker. What's your testimony?
Ẹ káalẹ́, Daddy.
Ẹ kálẹ́ máa o.
Ẹ ra sà.
Yes ma.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Yes ma.
Mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún mi láti lè gba àwẹ̀, because last year mo ń struggle láti lè gbà.
Olúwa ṣeun.
Ọ̀dọ́ lọ́dún yìí náà kò ṣe pé gbogbo ẹ̀ mo gbà tán bọ̀, mo dúpẹ́ pé Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti lè gbà nínú ẹ̀. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé màá ní testimony ayọ̀ lórúkọ Jésù Kristi.
Amen. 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 Mo gbàdúrà lórúkọ Jésù, torí pé ẹ gbóhùn yín sókè níwájú Olúwa, oore tẹ́ ń fẹ́ níwájú rẹ̀, kó Olúwa kó fún yín.
Àmín Jésù.
Ẹ kí n kàn sọ fún yín pé ẹ ó rí àánú gbà. Ẹ sọ bẹ́ẹ̀ fúnra yín.
Pé màá rí
Màá rí àánú, màá rí àánú gbà.
àánú gbà. Ìgbà kejì.
Jésù.
Ẹ sọ lẹ́ẹ̀kejì.
Màá rí àánú gbà.
Gbogbo yẹn gbọ́ o.
Jésù.
Ẹ sọ lẹ́ẹ̀kẹta.
Màá rí Màá rí àánú gbà.
Rí àánú gbà. Rí àánú gbà. Mo ní bẹ́ẹ̀ ni ó sì rí inú ayé yín. Ẹ rí àánú gbà.
Àmín Jésù.
Ẹ ó rí àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láyé lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù. Àmín Jésù Kristi.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Hallelujah. Ẹ yẹ kí wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí n gbàdúrà fún wa. And also I told us, give your offering before the Lord to give thanks to God. Ẹ̀yin tẹ́ bá pè lórí WhatsApp yẹn already, ẹ má bínú because ẹnìkan tún pè ó. Tàbáyé tí mú. Hello.
Hello, ẹ káalẹ́ sà o.
Ẹ kalẹ́ máa o. Yes ma.
Ṣé Olúwa ta Olúwa ṣàgbára dọ̀tún ta o.
Àmín Jésù. Yeah.
Ẹ jẹ́rìí sí agbára Ọlọ́run, nǹkan tọ́lọ́run ṣe fún mi nínú àdúrà yìí.
Okay ma. Okay.
Tó máa ń jọ ìyìn àdúrà yìí ó ṣe sí. Then last time nígbà tá a wà nínú àdúrà yìí, mo pè láti bá yín sọ̀rọ̀ pé occurring problem fighting between me and my husband and Ọlọ́run kó fòpin sí. Then ẹ sọ fún mi pé kí n máa gbàdúrà kọ́lọ́run kó kọ́ mi mọ̀ ṣe àbí nǹkan kan ṣá. Ẹ máa ń sọ̀rọ̀ nínú àdúrà yẹn pé ká forgive anybody tó bá ṣẹ̀ nínú gbogbo fasting and prayer tá à ń ṣe, ká forgive and let go of things. Mo ní God nínú, but it seems like mo ń bínú pé èmi ni mo right. Wọ́n á sàdé bá mi sọ̀rọ̀ yẹn pé kọ́lọ́run kó kọ́ mi mọ̀ ṣe, but from the bottom of my heart, mo sọ pé mo forgive. It's not like maybe we stand down together láti parí nǹkan kan, but mo ń change nínú ilé mi.
Olúwa ṣe.
And another second, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, but I can see the hand of the Lord pé the Lord is at work, ó ń ṣiṣẹ́ so many things tó pọ̀. So the second thing tí mo ní nípa iṣẹ́ mi, mo ti apply fún iṣẹ́, mo ń bèrè fọlọ́run Ọlọ́run kó change iṣẹ́ mi. Láti October ni mo ti apply, but the things like wọn ò rí mi. Wọn iṣẹ́ yẹn dẹ̀ wù mí gan. Ní àdúrà yẹn tí wọ́n á ń gbàdúrà iṣẹ́, wọ́n á pè ní wọ́n kíkọ̀ ṣáà try. So bí 5 days ago tó wà sí àdúrà yẹn fẹ́ gbà parí, mo kàn wó pé ṣé kí n tẹ̀ tó try mi báyìí díẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n má dẹ̀ sí mi. So mo ṣe rí fúnra wọn náà wá fún ìdí application yẹn sí mi again, mo wá apply and immediately ni mo rí feedback from HR pé àwọn ti receive application mi o, they call me very soon, and I believe that Ọlọ́run tó ṣe débẹ̀ tó fi rí mi, torí wọn ò rí mi rárá tẹ́lẹ̀, Ọlọ́run la ọ̀nà tó fi rí mi. Àdúrà yìí pé ó nígbàgbọ́ pé Ọlọ́run máa jẹ́ kán rí mi délẹ̀ láti lè sìn láìsí.
Adúpẹ́ Ọlọ́run fún inú ayé ìránṣẹ́ rẹ fún ohun tó ń ṣe. Ìwọ ló ní gbogbo ilé, ìwọ ló bẹ̀rẹ̀ ilé yìí. Oṣù dára lójú pé ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere ni ó parí rẹ̀. Iṣẹ́ rere tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ nínú ayé yín lórúkọ Jésù kó parí rẹ̀. Ẹ̀rí yín kó dájú torí pé ẹ jẹ́rìí gbogbo níwájú gbogbo èèyàn. Oore tí gbogbo ojú ò fi rí, oore tí gbogbo etí ó gbọ́, Olúwa ṣe kó ṣe inú ayé yín. Olúwa kó ṣe ohun ìyanu nínú ayé yín. Ìyanu yín lórúkọ Jésù kó dé kankan. Bẹ́ẹ̀ ṣe sọ, bẹ́ẹ̀ ni kó sì rí. Iṣẹ́ yẹn kan mo lé yín lọ́wọ́. Kórúkọ Olúwa kó sì gbé ga. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. God bless you ma. God bless you. Ẹ ń fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ̀lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ̀lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Ẹ jẹ́ kí n gbé last call yìí. Hallelujah. Tí bá ní ká máa gbọ́ lọ, àní kúrò níbí o. Hallelujah. So praise the Lord. So hello, hello, I give testimony. You on the speaker. Tell my mind o.
Hello.
Yes ma.
Hello, nínú àdúrà tàwẹ̀ yìí, Ọlọ́run ṣe tèmi náà fún mi o.
Olúwa ṣe.
Ọmọ mi ti apply fáwọn iṣẹ́ látijọ́ ẹ̀, ṣùgbọ́n bá tó mú rí jáde nínú àìrí àsìkò tó ń ṣe shut down yẹn gangan lọ́dẹ̀ pé Gbà fúnṣẹ́.
Olúwa ṣeun.
Ọlọ́run ṣeun fún mi. Ọlọ́run perfect iṣẹ́ rẹ̀ tó bẹ̀rẹ̀ nú ayé rẹ̀.
Amen, amen. Mo gbàdúrà lórúkọ Jésù lórí ọmọ yín, kẹ́ bẹ̀rẹ̀ sí láyọ̀, kọ́kàn yín kó balẹ̀. Ọba tó parí ilé lórúkọ Jésù kó tún ṣe mìíràn. Eléyìí tẹ́ sọ lórúkọ Jésù kó di àjẹmọ́nú, kò ní bàjẹ́, kò ní dàrú. Lórúkọ Jésù, ẹ jẹun ọmọ náà. Ọlọ́run yóò fi ọkàn yín balẹ̀, inú yín á sì dùn, ògo Ọlọ́run yóò sì tànú ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ẹnìkan wà ń bí, arábìnrin kan wà ń bí lọ́wọ́, òun sunkún lórí ìwé ìgbélùú. Gbọ́, Olúwa ní pé òun ò mú ẹkún rẹ̀ dákẹ́ kọ́lẹ̀. Ẹnìkan wà ń bí, òun sunkún lórí ìwé ìgbélùú. Olúwa ní pé òun ò mú ẹkún rẹ̀ parí pápátá lórí ẹ̀. Ẹ o ṣe lọ́ba ọba o, lọ́ba o, àwọn bá o, óyá óyá, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn bá, óyá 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 óyá, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn, óyá óyá ó, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ẹ ṣe Jésù lọ́jẹ́ lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ẹ ṣe lọ́ba, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, lọ́ba, ẹ ṣe lọ́ba, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, lọ́ba o. Ọba tó ṣe Hánà lógo, ṣe mí lógo, sọ bẹ́ẹ̀, ṣe mí lógo. Ó ṣe Mósè sẹ́, ṣe mí lógo. Abraham kọ́, ṣe mí lógo. Óyá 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 o, ṣe mí lógo. Lórí ayé rẹ ni, lórí iṣẹ́ rẹ ni, ṣe mí lógo. Ó ṣe yọ lógo sá, ṣe mí lógo. Mo ní ó ṣe ayé rẹ lógo sá, ṣe mí lógo. Lórí ọmọ rẹ ni mo wí, ṣe mí lógo. Ọba tó ṣe Hánà lógo, ṣe mí lógo. Yóò ṣe ọ́ lógo ni mo wí sá, ṣe mí lógo. Ai masida bakari abakala bakaba, ṣe mí lógo. Lórí ayé rẹ ni, ṣe mí lógo. Óyá, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, o, óyá óyá, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn bá o. Ẹnìkan ó rò pé bóyá báwo ni ọ̀rọ̀ ẹ ṣe lè, báwo ni kíni ṣe lè ṣẹlẹ̀ nínú ipò tó wà lónìí nìyẹn, pé báwo lè ṣe lè ṣẹlẹ̀? Ṣùgbọ́n mo fi dá ọ lójú pé yóò ṣẹlẹ̀. Ìwọ gan ti rò pé báwo lè ṣe lè ṣe, o máa ń dàrò, ìwọ gan máa ń rò gbọ́, ìwọ gan máa ń rò. You always think about it, how this is gonna happen, báwo lè ṣe máa ṣẹlẹ̀? Kí pé ò kí ń gbàdúrà, ń gbàdúrà, ṣùgbọ́n ìwọ gan tún gbà, ṣé kíní lè ṣẹlẹ̀ mọ́ báyìí? Wá gbọ́ o, yóò ṣẹlẹ̀. Ọlọ́run yóò mú ìṣẹ̀lẹ̀ yanu ṣẹlẹ̀ lórí ayé rẹ̀. Gbogbo ojú ó rí, gbogbo etí ó sì gbọ́. Ohun tí tó ń rò yẹn, Ọlọ́run yóò fi dá ọ lójú pé alágbára ni. Wàá rí, wàá sì mọ̀ pé ìyanu. Ẹnìkan mo tún rí kíní again, ìṣó ayé kù lára rẹ. Ìṣó, ìṣó, ìṣó tí ayé gún ọ tọkàn mọ́, ìṣó every where in the place that enemy have nailed your life, bí tá a ti kan ayé rẹ kúrò pátápátá, ẹ o, ó sì rí ìyanu Ọlọ́run. Ọlọ́run, mo gbé ọ̀gá fún ayé àwọn èèyàn yìí. We lift our voice. Mo fẹ́ kó bẹ̀ sí dúpẹ́ náà. I want to begin to thank God fún ohun tó fẹ́ give testimony fún.
Now begin to thank him. Bẹ́ẹ̀ sì dúpẹ́ ohun tí wọ́n gan fẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé ó fún mi ní ẹ̀rí eléyìí sọ o. Ó fún mi ní ẹ̀rí ọmọ sọ. Ó fún mi ní ẹ̀rí ọkọ. Bẹ́ẹ̀ sì dúpẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì dúpẹ́, bẹ́ẹ̀ sì dúpẹ́. I want to begin to thank him. I want to begin to thank the Lord pé Ọlọ́run, mo dúpẹ́ fún ẹ̀rí eléyìí ó ṣẹlẹ̀. Ayé yóò gbọ́ eléyìí, ó sì bá mi yàn lógo. Lórí eléyìí, wọ́n bá mi dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè bẹ́ẹ̀ pé ẹ̀rí eléyìí ó ṣẹlẹ̀, pé ẹ̀rí gbogbo èèyàn ó gbọ́ nípa ẹ̀rí eléyìí o, pé wọ́n á gbọ́ nípa ẹ̀rí eléyìí lórí ayé rẹ̀. Dúpẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ kó dúpẹ́, má béèrè, ṣáà dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé ẹ̀rí iṣẹ́ tí mò ń béèrè, ẹ̀rí ìwé ìgbélú mi yóò ṣe, ẹ̀rí ọkọ, ẹ̀rí aya tí mò ń béèrè. Give thanks to God for that thing is going to happen. Give thanks to him for your doors that is going to happen, pé ìyanu rẹ yóò ṣẹlẹ̀. O ẹnìkan, omi gbóná tí ayé ta ń bù sí ẹ lára, Ọlọ́run ó bẹ́ẹ̀ pọ́n ń da omi gbóná sí ẹ lára. Mò ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀. Omi Ọlọ́run dá ó dá ó dá ó dá ó dá kíní yẹn dúró. Bẹ́ẹ̀ kí wọ́n ń da omi gbóná sí yẹn lára. Ẹ o, Ọlọ́run dá kíní yẹn dúró nu ayé ẹ látòní lọ. Kíní yẹn dópin nu ayé ẹ látòní. Bẹ́ẹ̀ kí wọ́n ń da omi gbóná sí yẹn lára. Ẹ kíní yẹn dópin nu ayé ẹ látòní lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run á gbé ọ̀gá fún iṣẹ́ ìyanu rẹ. Ọlọ́run wo ló ní gbogbo ògo? Kò sí ọwọ́ èèyàn kan bẹ̀. Ìwọ ló ṣe ohun gbogbo, ìwọ ló ṣe ń ṣe iṣẹ́ rẹ rí. Kò sí nǹkan tí èèyàn lè ṣe bí kò ṣe pé ìwọ Ọlọ́run. Orúkọ rẹ ló ń ṣe, agbára rẹ ló ń ṣe, àwọn èèyàn rẹ sì rí. Agbẹ́ fún tó ti ṣe, tó báṣẹ́ rẹ dé, agbẹ́ tó báṣẹ́ rẹ lọ. We give all praise to you, we give all glory to you, that the blessing in their life shall manifest. Pé ògo rẹ, adúpẹ́ pé ògo rẹ yóò farahàn, pé ọ̀pọ̀lọpọ̀ yóò tó rí ẹ̀rí gbà ní àdúrà yìí, pé ajínigbé ò ní jíire wọn gbé, agbére sálọ ò ní gbére wọn sálọ, pé wọ́n Ọlọ́run yóò dá wọn láre, ó sì ṣohun ayọ̀ fún wọn, ó mú wọn ọ̀tún. Bẹ́ẹ̀ ni ó sì rí lórí ọ̀nà wọn, bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ tún gbọ́, mo fẹ́ kẹ́ lọ wo ohun tó ń fi iyọ̀ ṣe o. Ohun tó ń fi iyọ̀ ṣe, ronú ohun tó Olúwa yóò máa ṣe inú ayé, adùn ńlá yóò wọnú ayé rẹ lọ. Olúwa kọ́ sọ fún mi kí ni ẹ tó padà wá. Wọn kò tó bá ti padà wá bẹ́ẹ̀ yẹn, Olúwa ń sọ̀rọ̀ fún mi nìyẹn. Lọ wo iyọ̀ tó bá ṣe, lọ wo iyọ̀, ohun tó ń fi iyọ̀ ṣe. Tó bá dùn lẹ́nu rẹ, ayé rẹ bẹ̀rẹ̀ sí dùn lọ nìyẹn. Kó bá wọnú oúnjẹ, yóò dùn. Oúnjẹ tó bá lóúnjẹ kò bó ṣe lè kò bá ò bá kẹran sí ju bẹ́ẹ̀, tí ò bá ti níyọ̀ kò lè dùn. Gbogbo yín tẹ́ gbọ́ mi, iyọ̀ wọnú ayé yín lọ o. Iyọ̀ Olódùmarè wọnú ọ̀nà yín lọ o. Adùn wọnú ayé yín lọ o. Adùn wọnú iṣẹ́ yín lọ o. Ẹ gbọ́ dáadáa o. Adùn wọnú ayé yín lọ o. Ohun tó Olúwa mú lé yín lọ́wọ́ rèé. Adùn wọnú ayé yín lọ. Ẹ gbọ́ mi dáadáa. Ní orúkọ Olúwa mo sọ eléyìí. Gbogbo ẹni tí ń gbọ́ mi, mo ní adùn wọnú ayé yín lọ. Olúwa ti fi adùn sí ọ̀nà yín. Olúwa ti fi adùn sórí iṣẹ́ yín. Olúwa ti fi adùn sí ìdáwọ́lé yín. Adùn ti wọnú ayé yín lọ. Adùn ti wọnú ilé yín lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lábẹ́ àdúrà yìí, tẹ́ wà lákòóso ọ̀rọ̀ mi, tẹ́ ń gbọ́ yìí, àyà bàbàbà, mo ní pé Olúwa sọ pé òun fún yín ní adùn. Ohun adùn ló mú yín lọ́wọ́. Ẹ bẹ̀rẹ̀ sí rí adùn yìí ní gbogbo ọ̀nà. Ẹ bẹ̀rẹ̀ sí rí adùn yìí lórí iṣẹ́ yín. Ẹ bẹ̀rẹ̀ sí rí adùn yìí ní ọ̀nà yín. Ẹ bẹ̀rẹ̀ sí rí adùn yìí lórí ọ̀nà yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo àdúrà tó yí gbọ́ nǹkan tó lọ tó summarize fún mi. Adùn ni. You will begin to experience the joy. The joy. Listen, my sister, you will experience the joy. Go and look at the salt. Ohun tó fi ṣàpèjúwe fún mi, adùn ni, adùn ni, adùn. Gbogbo wàá bẹ̀rẹ̀ sí rí adùn ni, adùn ni, adùn ni, adùn ni. Kò sí korò mọ́, kò sí ìbànújẹ́ fún ẹ. Adùn ni, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. And I pray for those that you have given your offering before the Lord. And if you want to, you can still do it on paper. You can do on Zelle. You can do Cash App. You can do those in London, whatever you want. You can still, those in Nigeria, you can still do it. And I pray that Lord Jehovah God will bless you. Ọlọ́run yóò wà láyé yín. So Jehovah God will continue to. So our prayer continue tomorrow. Is Thanksgiving tomorrow. So remember, it's Thursday. There's no night prayer. So just give thanks to God. Mọ̀ pé ìyanu á sì ṣẹlẹ̀, ẹ sì rí ẹ̀rí kẹ́. Ọlọ́run á gbé ọ̀gá fún o tó ṣe. Ọlọ́run á yìn ọ́ lógo. Bá a ṣe ń lọ, kó Olúwa kó bá ọ lọ. Kí ààbò Jésù kó dájú lórí yín. Kí ni yín kó sì dùn. Kí ọpẹ́ yín kó pọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa ṣe mí lóore o, mo mọ̀. Mo ti ṣoore ọ̀fẹ́ lè má lọ o. Olúwa ṣe mí lóore o, mi lè pa mọ́ra. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi Pamọ́ra. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Bóyá o, Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Bóyá óyá óyá o, Olúwa ṣe mí lóore o, mi ò lè pa. Bóyá dúpẹ́ sẹ́, Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o. Olúwa ṣe ẹnìkan àǹtí ẹ̀ tó ń wọ́ ọmọ yẹn. Ìwọ gan pé kó wá gbàdúrà fún. Olúwa fi àṣẹ sí ahọ́n rẹ. Ẹnìkan àǹtí rẹ ló ń wọ́ ọmọ. Mo ní kó pa àǹtí rẹ gangan fún ara rẹ. Kó wá gbàdúrà fún. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o. Bàbá mi ṣe mí lóore o. Olúwa ṣe mí lóore o. Olúwa ṣe mí lóore o, mo yọ̀ o. Olúwa ṣe mí lóore o. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. God bless you. See you tomorrow morning. God bless you. Bye bye. Bless you.